Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí ó ti orí ìtẹ́ ìgúnwà látinú ọ̀run wá, tí a ti ẹnu bàbá wa Pọ́ọ̀lù Òkìkí Jésù sọ ní èyí tí í ṣe ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2021. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọdún 2022 ó jẹ́ ọdún tí a ó fún àwọn àyànfẹ́ ní òmìnira tí ọ̀rọ̀ wọn yóò sì yanjú. Báyìí ni Olúwa wí, èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tí mò ń gbé inú arákùnrin yìí láti ṣiṣẹ́ yóò jẹ́ kí ọdún 2022 jẹ́ ọdún tí a ó yanjú ọ̀rọ̀ àwọn àyànfẹ́. Èmi Olúwa ti yí ọwọ́ padà, èmi ó sì jẹ́ kí ọ̀rọ̀ àwọn àyànfẹ́ kó já sí òmìnira. Ọdún 2022 yóò jẹ́ ọdún yíyanjú ọ̀rọ̀ àwọn àyànfẹ́ àti òmìnira. Tí èmi Olúwa bá wí pé òmìnira, èyí túmọ̀ sí ìdáǹdè àti ìdáláre. A ó gba àwọn àyànfẹ́ kúrò lábẹ́ ìṣàkóso Íjíbítì. Èmi Olúwa yóò sì nawọ́ ògo sí gbogbo àwọn àyànfẹ́. Àwọn àyànfẹ́ yóò jẹ àjẹyó ní ọdún 2022. Báyìí ni Olúwa wí, àwọn àyànfẹ́ a ó bọ́ wọn gidigidi ní ọdún 2022. Èmi Olúwa yóò sì jẹ́ kí àwọn àyànfẹ́ kí wọ́n ṣe àjọyọ̀. Èmi Olúwa yóò rántí ẹ̀bẹ̀ gbogbo àwọn àyànfẹ́. Ìyàtọ̀ yóò sì dé bá ògo gbogbo àwọn àyànfẹ́. Àwọn àyànfẹ́ jákèjádò àgbáyé yóò yin Olúwa ní ọdún 2022. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, àwọn àyànfẹ́ yóò yin Olúwa ní ọdún 2022. Èmi Olúwa ni mò ń sọ̀rọ̀ látinú ikọ̀ Ọlọ́run yìí. Èmi ni mò ń sọ̀rọ̀ látinú wòlíì pé àwọn àyànfẹ́ yóò ṣe àjọyọ̀. Èmi Olúwa yóò dìde, èmi ó sì kọjá sí gbogbo orísun àwọn àyànfẹ́ jákèjádò àgbáyé ni Olúwa wí. Àwọn ènìyàn tó wà lẹ́yìn odi wọn yóò padà wálé, bẹ́ẹ̀ sì ni ọrọ̀ ajé Nàìjíríà yóò gbéra bí wọ́n bá ṣe àwọn ìgbésẹ̀. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ìránṣẹ́ mi, èmi yóò fi èrè sí iṣẹ́ àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2022. Wòó, tí àwọn òṣèlú yìí tán bá ṣe àtúnṣe, ọrọ̀ ajé yóò gbéra, àwọn ènìyàn yóò sì bẹ̀rẹ̀ sí ní ṣe àjọyọ̀. Àwọn tó wà lẹ́yìn odi wọn yóò máa darí wá sílé ní ọdún 2022. Ṣùgbọ́n tí àwọn òṣèlú yìí tí wọ́n bá kọ̀ láti ṣe àtúnṣe, àwọn ènìyàn yóò máa sá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdájọ́ yóò wá sórí àwọn ọba tó fi Nàìjíríà sínú òkùnkùn. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ kìlọ̀ fún àwọn ọba wọ̀nyí nítorí pé wọ́n nílò ìkìlọ̀. Mo ti ránṣẹ́ sí wọn wípé ìdájọ́ àwọn ọba ti bẹ̀rẹ̀ láti oṣù kẹwàá ọdún 2021. Èmi Olúwa yóò mú ọwọ́ ìdájọ́ wá sórí gbogbo àwọn lọ́balọ́ba tó fi Nàìjíríà sínú òkùnkùn, tó fi ilẹ̀ Yorùbá sínú òkùnkùn, Tó fi ilẹ̀ Haúsá sínú òkùnkùn àti gbogbo àwọn lọ́balọ́ba tó kù tí wọ́n ṣe àìṣòótọ́. Àwọn ọba aláìṣòdodo, ọba ìdíbàjẹ́ la ó yẹ̀yẹ́. Báyìí ni Olúwa wí, èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, èmi ó bẹ̀rẹ̀ sí fi àwọn ọba jẹgúdújẹrá yìí ṣẹ̀sín. Èmi Olúwa yóò sì gba àṣẹ ọba kúrò lọ́wọ́ wọn. N ó gba àṣẹ ọba kúrò lọ́wọ́ wọn. Àwọn ènìyàn yóò bẹ̀rẹ̀ sí ní ta àbùkù bá àwọn ọba wọ̀nyí, wọ́n sì máa bú àwọn ọba oníbàjẹ́ yìí. Mo ti sọ tẹ́lẹ̀, mo sì ti fi ọ̀rọ̀ ránṣẹ́ ní oṣù kẹsàn-án àti oṣù kẹwàá ní ọdún 2021. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, ìdájọ́ líle ń bọ̀ lórí àwọn lọ́balọ́ba. Kọ déètì ọjọ́ òní sílẹ̀. Àwọn ọba tó bá ronúpìwàdà, tó sì ṣe àtúnṣe, tí wọ́n gbé ìgbésẹ̀ nípa àwẹ̀ àti àdúrà, ọwọ́ ìdájọ́ èmi Olúwa yóò kúrò lórí wọn. Ṣùgbọ́n àwọn ọba tí wọ́n ti ta ọjọ́ ọ̀la Nàìjíríà àti ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ nítorí òjíá wúrà ni a ó dá lẹ́jọ́. Gbogbo àwọn ọba tí wọ́n ta ilẹ̀ ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ó gba sẹ̀ríà tó dájú. Àwọn ọba tí wọ́n ta òkè ọya àti ìsàlẹ̀ ọya àti ilẹ̀ Yorùbá, gbogbo wọn ni wọn ó gba ìjìyà tó tọ́ àtèyí tó yẹ. Ọ̀rọ̀ sí àwọn ààrẹ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, kó kíyèsára torí pé wọn ò fẹ́ yọ ọ́ kúrò ní ipò. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún ìránṣẹ́kùnrin tó ń jẹ́ Amaju Pinnick wípé ilẹ̀ á máa yọ alágbára, kó kún fún ọgbọ́n èmi Olúwa àti àdúrà, kó sì kíyèsára kí a má bàa yọ ọ́ kúrò ní ipò ní ọdún 2022. Báyìí ni Olúwa wí, kí ó wá ìbẹ̀rù èmi Olúwa nínú gbogbo ìrìn àjò rẹ̀, kó sì kún fún ọgbọ́n èmi Olúwa. Nítorí èdè àìyedè yóò ṣẹlẹ̀ o láàárín àwọn tó ń ṣe ìjọba lé lórí. Wọn ó sì gbé ìgbésẹ̀ láti yọ ọ́ kúrò ní ipò. Tó bá kọ̀ láti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ tí mo pa fún un, yóò lẹ́yìn o. Kí ó rántí wípé ilẹ̀ á máa yọ alágbára, torí náà kó ṣe ohun gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọgbọ́n èmi Olúwa. Àwọn agbábọ́ọ̀lù tó ń ṣe aṣojú Nàìjíríà, wọn yóò ṣe àṣeyọrí bí wọ́n bá tẹ̀lé àṣẹ. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ìrìn àjò Nàìjíríà nípasẹ̀ eré ìdárayá bọ́ọ̀lù tí wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ ní oṣù kínní ọdún 2022, Nàìjíríà yóò ṣe akitiyan pẹ̀lú agbára ẹ̀mí Olúwa. Bí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà tí wọ́n bá bọlá fún títóbi èmi Ọlọ́run, bí àwọn ènìyàn tí wọ́n ń ṣe àkóso àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí àti àwọn olórí wọn tí wọ́n bá fi ògo fún ẹni tí ògo yẹ, tí wọ́n bá sì kún fún ìbẹ̀rù èmi Olúwa, wọn yóò ṣe ìgbésẹ̀ tó ju tàtẹ̀yìnwá lọ.
Báyìí ni Olúwa wí, tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí bá lo orúkọ èmi Olúwa láti ṣíwájú ìrìn àjò wọn, tí wọ́n sì gbẹ́kẹ̀lé èmi Olúwa, nígbà náà ni àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Nàìjíríà wọn yóò ṣe ìgbésẹ̀ tí yóò mú wọn ṣe èyí tí í ṣe àti ṣe àṣeyọrí ní oṣù kínní ọdún 2022. Báyìí ni Olúwa wí, tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí àti àwọn olórí wọn tí wọ́n bá gbẹ́kẹ̀lé agbára ayé tàbí tí wọ́n bá gbẹ́kẹ̀lé òkùnkùn, wọn ò ní débì kankan o kí wọ́n tó rán wọn padà sílé. Ṣùgbọ́n tí wọ́n bá fi ògo fún ẹni tó yẹ láti gba ògo, tí wọ́n sì ṣe ìgbésẹ̀, wọn yóò ju ibi tí wọ́n máa ń dé ní àtẹ̀yìnwá lọ, ní èyí tí ó sì mú ọlá bá ògo wọn. Bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà bá fi ògo fún Ọlọ́run, wọn ó tẹ̀síwájú gidigidi nínú eré ìdárayá World Cup tó ń bọ̀. Báyìí ni Olúwa wí nípa ìrìn àjò World Cup tí yóò ṣẹlẹ̀ ní ọdún 2022, tí wọ́n bá fi èmi Olúwa ṣe ẹni ìṣíwájú àti ìkẹyìn wọn, tí wọ́n bá kún fún ìbẹ̀rù èmi Olúwa, tí wọ́n sì fi ògo fún ẹni tó yẹ láti gba gbogbo ògo, tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí wọn ó tẹ̀síwájú gidigidi nínú eré èyí tí í ṣe ìdárayá World Cup, tó jẹ́ wípé wọn ó tẹ̀síwájú ju bí wọ́n ti ṣe ń ṣe látẹ̀yìnwá lọ. Àwọn ẹgbẹ́ yìí wọn ó sì mú ìwúrí àti ògo bá orílẹ̀-èdè Nàìjíríà ní 2022, nítorí pé àwọn ògo àwọn ènìyàn kan tí ó darapọ̀ mọ́ wọn a ó rú sókè. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí wọn ó sì gbé ògo Nàìjíríà ga. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn wọn ó gbé òṣùbà fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí, nítorí pé wọn ó gbìyànjú, wọn ó tẹ̀síwájú ju ibi tí a ti máa ń já wọn ní ìgbà kan rí, tí wọ́n sì ń sọ wípé kí wọ́n máa padà sílé. Wọn ó tẹ̀síwájú ju bẹ́ẹ̀ lọ. Báyìí ni Olúwa wí, tí wọ́n bá kùnà láti fi èmi Olúwa síwájú ìrìn àjò wọn, tí wọ́n bá kẹ̀yìn sí àwọn ọ̀rọ̀ èmi Olúwa tí í ṣe ọ̀rọ̀ òtítọ́, tí wọn kò bá náání èmi Olúwa, tí wọn kò bá bọlá fún títóbi agbára èmi ẹni tí ń jẹ́ èmi ni, ẹni tí ń jẹ́ ìyanu, èmi Ọlọ́run Olódùmarè, ìránṣẹ́ mi, wọn ò ní lè tẹ̀síwájú o kí wọ́n tó já wọn bọ́ láti máa padà bọ̀ nílé. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin, báyìí ni Olúwa wí, tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin tán bá fi èmi Olúwa síwájú ìrìn àjò wọn ní oṣù kínní àti oṣù kejì ọdún 2022, tí wọ́n bá bọlá fún ẹnìkan ṣoṣo tí ń ṣe ohun ìyanu, ẹni tí ó yẹ láti gba ọlá àti ògo, nígbà náà ni àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin yìí yóò ṣe àṣeyọrí. Tí wọ́n bá ṣe ohun tó lẹ́tọ̀ọ́, tí wọ́n sì gbé ìgbésẹ̀, tí wọ́n jẹ́ kí èmi Olúwa kí n darí wọn nípa èyí tí í ṣe ọ̀rọ̀ World Cup, nígbà náà ni wọ́n ó tẹ̀síwájú gidigidi ju tàtẹ̀yìnwá lọ pẹ̀lú ìrànlọ́wọ́ èmi Olúwa. Ohun tí ó sì ṣẹlẹ̀ rí nípasẹ̀ ọ̀rọ̀ eré agbábọ́ọ̀lù yìí yóò ṣẹlẹ̀ ní ọdún 2022. Tó mínísítà eré ìdárayá kó jẹ́ kí Ọlọ́run gba ìṣàkóso. Báyìí ni Olúwa wí, mínísítà fún eré ìdárayá kó fi àyè gba Ọlọ́run, nítorí pé eré ìdárayá a ó rú sókè. Àwọn ènìyàn tó wá ń ṣe ìṣàkóso, pàtàkì jùlọ látorí mínísítà fún eré ìdárayá àti ọ̀dọ́, kó ṣe ìgbésẹ̀ nípa wíwá ìbẹ̀rù ìbí Olúwa. Tí eléyìí tí kò bá tẹ́ sí ìmọ̀ ara rẹ̀, tó sì kún fún ọgbọ́n èmi Ọlọ́run nípasẹ̀ àwọn wòlíì. Tí àwọn wòlíì bá gbàdúrà kíkankíkan sí èmi Olúwa fún gbogbo àwọn olùdíje láti orílẹ̀-èdè Nàìjíríà, nígbà náà ni àwọn ẹgbẹ́ tó jẹ́ wípé àwọn ni wọ́n ń ṣe ojúṣe Nàìjíríà tí wọ́n lọ represent Nàìjíríà, wọ́n ó ṣe ìgbésẹ̀, wọ́n ó sì ṣe àṣeyọrí débi wípé yóò mú kí inú orílẹ̀-èdè ó dùn ní 2022. Báyìí ni Olúwa wí, tí ó bá ti yẹ̀ láti ọwọ́ àwọn tó ń ṣe àkóso àwọn ẹgbẹ́ wọ̀nyí, nígbà náà ni àwọn ẹgbẹ́ yìí, yálà ọkùnrin àbí obìnrin, wọn ò ní lè dé ibì kan kí wọ́n tó já wọn bọ́ tí wọ́n ó sì padà sílé. Àwọn ènìyàn wọ́n ń jí ọ̀rọ̀ Ọlọ́run ní èyí tí í ṣe orí wẹ́bsáìtì ẹ̀rọ alátagbà wa ti Christ Apostolic Miracle Ministry. Báyìí ni Olúwa wí, àánú ṣe mí wípé àwọn ènìyàn wọn kò náání ọ̀rọ̀ mi. Ẹ sọ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń tẹ́ ọ̀rọ̀ èmi Olúwa sí orí ẹ̀rọ alátagbà tí a ń pè ní íńtánẹ́ẹ̀tì wípé láìpẹ́ gbogbo ìmúṣẹ àwọn ọ̀rọ̀ tí èmi Olúwa rán jáde òun la ó máa gbé jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ ìyàtọ̀ tó wà láàrin ẹni tí èmi Olúwa rán níṣẹ́ àti àwọn tí wọ́n ń jí ọ̀rọ̀ èmi Olúwa nígbà tí èmi Olúwa kò rán wọn níṣẹ́. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, nígbàkúgbà tí o bá ti rí èyí tí í ṣe ìmúṣẹ ọ̀rọ̀ èmi Olúwa, ẹ máa rán jáde láìsí ìdádúró. Wò ó, àwọn ènìyàn kan wọ́n ń wọnú wẹ́bsáìtì Christ Apostolic Miracle Ministry ní gbogbo ìgbà, wọ́n sì ń jí ọ̀rọ̀ èmi Olúwa. Bẹ́ẹ̀ sì ni wọ́n wá ń wí pé tí wọ́n ń polongo wípé èmi Olúwa ló fi ọ̀rọ̀ rán wọn. Àwọn asọ̀rọ̀ òdì àti àwọn tí ń tako ọ̀rọ̀ èmi Olúwa, a ó dá wọn lẹ́jọ́ ní ọdún 2022. Báyìí ni Olúwa wí, àwọn asọ̀rọ̀ òdì àti gbogbo ìran ọ̀run àpáàdì, yálà wọ́n ti pera wọn tàbí wọ́n ti yí padà tán pera wọn ní àlùfáà pásítọ̀ ni, yálà àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rọ alátagbà ni, àwọn tí èṣù tó yàn láti máa tako ọ̀rọ̀ èmi Olúwa àti àsọtẹ́lẹ̀ èmi Olúwa, gbogbo wọn pátá ni wọ́n rí ọwọ́ ìdájọ́ líle èmi Olúwa ní 2022, nítorí pé àwọn wọ̀nyí wọ́n ń ṣiṣẹ́ fún àwọn wòlíì èké. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn tí wọ́n ń tako ọ̀rọ̀ èmi Olúwa lórí ẹ̀rọ alátagbà tí à ń pè ní íńtánẹ́ẹ̀tì, àwọn wọ̀nyí ń ṣiṣẹ́ fún àwọn wòlíì èké àti àwọn aríran òdì. Nítorí ìdí èyí ni wọ́n ṣe máa ń tako ọ̀rọ̀ èmi Olúwa Nítorí náà, gbogbo wọn ni wọ́n rí ọwọ́ ìdájọ́ líle àfi tí wọ́n bá yí padà ní Olúwa wí. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa ní orí YouTube ní chánẹ́ẹ̀lì wa Apostle Paul Òkìkí Jésù fún àwọn àsọtẹ́lẹ̀ mìíràn tí a tún ti gbé jáde.